Mo dé bí mo ti dé o, ọmọ àjòbí igi gbakọ, èmi làwùdá ara lérò. Ìbà Ọlọ́run ló ní o, ìbà èèyàn. Mojúbà bàbá mi ìbàdísá onílù ọmọkùnrin jẹ́jẹ́. Báyìí mo bá yẹ Olúgbéngayọ̀, mo bọ́mọ sọ níjó. Bí òbí bá bímọ rẹ̀ kórèrè ọmọ jẹ ni ìyá mi Àṣàmú ti fẹ́ onílù ní ọba rẹ̀ jíjó mọ́. Ayé mojúbà o.
Tó o, mo tún kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi kí ẹ ti lè máa gbọ́ mi ní àṣálẹ́ tí òní. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò gbogbo wa, ètò ìtàn ìṣẹ̀dálẹ̀ láti ìkànnì Kọ́lá Olóòtú Live. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó ní máa fi ṣe ọmọ aráyé lóore. Èmi nìkan kọ́ máa wà nínú kulu o ní àṣálẹ́ tòní. Amójú ẹ̀rọ mi ní Odùsínà Tèmítọ́pẹ́. Bákan náà ní ìgbàgbé bàbá Ọlátúndé Adédèjì. Mo wá kí gíwá iléeṣẹ́ yìí, òun náà ni bàbá Rẹ̀mí Adéríbigbé. Lórúkọ aláṣẹ àgbà iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live, mo kí bí bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú. Ibi gẹ̀gẹ̀rẹ̀ báyìí ni à ń bá gbà padà sí ibú, àpadà sí ìgbà kò ní bá ẹnìkankan wa. Fún àwọn tá a bá ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, ìtàn ìṣẹ̀dálẹ̀ la pè ètò ní ìkànnì Kọ́lá Olóòtú Live. Abala méjì wá ní ètò ìtàn ìṣẹ̀dálẹ̀ yóò pín sí. Abala àkọ́kọ́ iná ní abala tá a pè ní àmọ̀dájú, tá a ti máa sọ fún wa o nípa àwọn nǹkan tó ṣe wípé ọta kókó, àsìwé ọ̀rọ̀, àsìgbọ́ ọ̀rọ̀, àbásìpa òwe, àbáwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kejì la wá pè ní ìwádìí ìjìnlẹ̀, tá a ti máa sọ ojúlówó ìtàn tó yàtọ̀ sí àlọ́, tó ṣe pé ìwádìí ìjìnlẹ̀ tí èsì ṣe àpọ́npani. Orúkọ tèmi ò yípadà o, Lájí Abbas lórúkọ mi, olùkọ́ àgbà ní gbogbo ayé ń pè mí.
Ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi.
Ní abala àmọ̀dájú, ohun tí mo fẹ́ ká mọ̀ lámọ̀dájú lónìí ni ọ̀rọ̀ kan tá a máa ń sọ táwọn èèyàn bá ń ṣe ọjọ́ ìbí tó jẹ́ ìjìnlẹ̀dẹ̀ Yorùbá táwa máa ń gbé fúnra wọn. Òun náà ni tá a máa ń wí pé àkàlàmọ̀gbò kì í pa ọdún jẹ. Tàbá kíyàn fún ọjọ́ ìbí pé àkàlàmọ̀gbò kì í pa ọdún jẹ, àsìwé ọ̀rọ̀ ni Yorùbá máa ń wí kọ́ o. Ohun tí Yorùbá máa ń wí ni wípé àkànnàmọ̀gbò kì í pa ọdún jẹ. Ẹ wá jẹ́ kí n tú fún wa. Ẹyẹ ní àkàlàmọ̀gbò, ó sì máa ń pa ọdún jẹ torí pé inú igbó rere ni ẹyẹ àkàlàmọ̀gbò máa ń gbé. Láàrin 20 ọdún, 30 ọdún, 40 ọdún, 50 ọdún, ẹyẹ àkàlàmọ̀gbò ó lè má wá sí àárín ìlú ní ìgbà kankan. Ìdí nù tó ṣe pé àkàlàmọ̀gbò ó lè pa ọdún jẹ. Ṣùgbọ́n táwọn wá ní pé àkànnàmọ̀gbò kì í pa ọdún jẹ, iṣu kan ní àkànnàmọ̀gbò tó ṣe pé ọdọọdún ni wọ́n máa ń wà, wọ́n sì máa ń lò níbi ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá á máa wí pé ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rí ọmọ obì lórí àtẹ. Àkànnàmọ̀gbò kì í pa ọdún jẹ, aṣọdún ìkásẹ̀tẹ̀ mí tọmọtọmọ. Nítorí náà lọ mọ́ lámàdájú pé kì í ṣe àkàlàmọ̀gbò kì í pọdún jẹ Yorùbá máa ń wí o, àkànnàmọ̀gbò kì í pa ọdún jẹ ni.
Ajé o, ajé máa bọ̀ lọ́dọ̀ mi o. Ọmọ aládé ẹjọ́.
Tó ẹ wá kó àbọ̀ sí abala ìwádìí ìjìnlẹ̀. Ẹ wá wí fún ọmọdé o, ẹ wí fún àgbà, ẹ wí fún obìnrin, ẹ wí fún ọkùnrin, ẹ wí fún onílé, ẹ wí fún àlejò káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jẹ́ ká mọ̀ pé olùkọ́ àgbà ti kalẹ̀ sórí ètò Kọ́lá Olóòtú Live. Ìtàn tí wàá sọ lọ́sàn-án tòní ní abala ìwádìí ìjìnlẹ̀, ẹni tí ó bá gbọ́ yóò dún púpọ̀. Mo ní ẹ wá kọ́gbọ́n, ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ mọ̀ yìí pé àwọn kan ti lo àná lọ, àmọ́ tó o bá gbọ́ gbẹ̀yìn ò ní bá wọn pa òwe Ilésanmí dùnjoyè lọ. Tẹ́ má fòye lé bàbá rẹ lọ, má kọ́, má sọ pé Ilésanmí dùnjoyè. Bẹ́ẹ̀ má fi oyè ìlú lọ, má kọ́. Bẹ́ẹ̀ má fòye ilé iṣẹ́ lọ, má kọ́. Bó ṣe ti àwùjọ, bó ṣe ti olóṣèlú, bó ṣe ti àjọ àgbáyé. Ṣé àgbàgbé o, nígbà tí bàbá wo Olúṣẹ́gun Ọbásanjọ́ jáde ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n fi oyè ààrẹ orílẹ̀-èdè lọ, kọ̀kọ́ pé mo ti ṣèkan rí ọgbà. Ẹ wá wo iyì, ògo àti ẹ̀yẹ tó kó bá ilẹ̀ Yorùbá àti èèyàn dúdú lápapọ̀. Ìtàn tí mo fẹ́ sọ náà ni mo pè ní Ilésanmí dùnjoyè. Ẹ wá kẹ́kọ̀ọ́.
Wá kórìíjà mèrè ọjà dénú lé. Ajé ló gbé mi dó ìgbò.
Akọni kan bẹ o tó ṣe yí pé orúkọ rẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ orúkọ rẹ̀, wọn ò mọ ìtàn rẹ̀. Bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ da jìnnìjìnnì gbogbo ilẹ̀ Yorùbá ní sáà tiẹ̀. Akọni tí mò ń sọ yìí, mo pe orúkọ akọni náà ní Eléèpo. Ọwọ́ ẹyẹ ẹjẹ́ ń bẹ̀rẹ̀ kí n wú ti gbòǹgbò ti gbòǹgbò kọ́ bá lè yé wa. Lásìkò tí Aláàfin Abíọ́dún lọ tán, ilẹ̀ Yorùbá ò rójúmọ́. Nígbà tí Aláàfin Awólẹ̀ jẹ, ṣé àgbàgbé pé ó sígun fún Àfọ̀njá láti lọ sí ìlú Ìwéré tó fẹ́ fi ọgbọ́n pa Àfọ̀njá? Àṣẹ̀yìnwá Àfọ̀njá mọ̀, Àfọ̀njá àpàwá gbìyẹ́. Aláàfin Awólẹ̀ lọ, ó kó ọmọ ogun jọ. Ọmọ ogun tó wá kójọ nílọrin, Yorùbá ń bẹ nínú wọn, Haúsá, Fúlàní, Tápà ni, Bàrùbá ni. Bó ṣe kó wọn jọ, ǹjẹ́ sì ń jagun, wọ́n sì ń gbalẹ̀ kúrò lábẹ́ Aláàfin. Ìlọrin bẹ̀rẹ̀ sí ní fẹ̀, Ìlọrin di ìlú ńlá, Àfọ̀njá sì jẹ́ olórí ogun. Lásìkò ìgbà náà wá ní ìṣẹ̀lẹ̀ kan wá ń ṣẹlẹ̀ ní apá ibìkan ní ilẹ̀ Yorùbá. Òun náà ni ìjà tó ṣẹlẹ̀ láàrin Òwu àti Ifẹ̀. Ifẹ̀ sígun sí Òwu lóòótọ́, àmọ́ Òwu fi ọjà jẹ wọ́n. Nígbà Òwu fi ọjà jẹ ọmọ ogun bíi 5,000 tó ṣe pé agídí ni èèyàn 200 fi ṣẹ́kù, ìtìjú òjé wọn wá lè lọlé. Báyìí ni Olúwo ṣe fún wọn ní àyè pé wọ́n pàgọ́ síbì kan tá à ń pè ní Adúbíẹyẹ. Ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe jẹ́ ká mọ̀ pé Adúbíẹyẹ ni wọ́n wà fún odidi ọdún 5 gbáko. Lásìkò ìgbà náà, ìwà ni aáwọ̀ kan wá dé láàrin àwọn Ìjẹ̀bú àti àwọn Òwu tí wọ́n gbé ogun súnmọ́ra wọn. Mo ní ká kọ́gbọ́n, ká kẹ́kọ̀ọ́. Tí ìbá lọ mú láti ìpìlẹ̀, àní lè gbọ́ ìtàn yé lóde mọ́ bá tètè. Nígbà tí ó rí bẹ́ẹ̀, àwọn Ìjẹ̀bú padà lọ lé, wọ́n lọ gbá ogun jọ. Ọba Olúwo wá pe àwọn Ifẹ̀ pé nígbà tí Òwu àti Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀ ìjà, ẹ lọ pe bẹ̀bẹ̀ fún ọmọ ogun láti ọ̀dọ̀ ni. Báyìí wọ́n ṣe fi ọmọ ogun ránṣẹ́ tí sígun sí, tó sì rí ọmọ ogun gbà. Àsùgbà náà ní Ẹ̀gẹ́ àti Mọ́yẹ̀ Okùn Adé wá. Báyìí wọ́n ṣe jà, àmọ́ ọwọ́ wọn wá dùn Òwu, àmọ́ Òwu fi ọkàn kan jà, wọ́n sì lé wọn. Ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe já mọ̀ pé Òwu tá à ń sọ yìí, ibi tá à ń pè ní Ìdí Àpẹ́ lọ sí Basọ̀run, ibẹ̀ lolúùlú Òwu ìgbà náà wà. Tòrọ́pọ̀lọpọ̀ awuyewuye wà táwọn èèyàn sọ pé nbolo olúùlú Òwu jọ ń wà, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí rẹ̀. Wọ́n wá lé àwọn ogun Ìjẹ̀bú àti Ifẹ̀, wọ́n lé wọn dé Ọ̀fà àti Òjé. Wọ́n wá ráyè sáàsálà síbi tá à ń pè ní Ìbàdàn. Ní gbogbo àsìkò ìgbà náà, gbogbo ilẹ̀ Ẹ̀gbá ni àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dákọ yìí. Nígbà wá rí bẹ́ẹ̀, Olúwo tó wá wò káwọ àtìlẹ́yìn tí Olúwo ń ṣe fún wọn. Olúwo ọgbà náà pé èyí tá a ṣe tó kù, ẹ wá pèsè pé àwọn Ọ̀yọ́ tí ogun Ìlọrin ti túlù wọn kí wọ́n wá ràn yín lọ́wọ́, àwọn ọmọ ogun jà. Báyìí wọ́n ṣe kún wọn. Wọ́n wá wá tẹ̀dó síbì kan tá à ń pè ní Ìdí Ògùngùn ní Ìbàdàn. Fún àwọn tá a bá fẹ́ mọ ibi tá à ń pè ní Ìdí Ògùngùn, tá a bá mọ ibi tá à ń pè ní géètì, ibì kan bẹ́ẹ̀ tẹ́ máa ń pè ní bus stop, àgọ́ ọlọ́pàá kan bẹ́ẹ̀ tẹ́ máa ń pè ní àgọ́ Ìdí Ògùngùn, àbí bàbá ti rí kíní antenna ńlá NTA ń abẹ́ rẹ̀. Ó dùn mí o, wọ́n ti gé igi ní ọdún 2015, igi tó ti lò lé ní 107 ọdún. Ibẹ̀ ní gbogbo àwọn akọni tó tẹ Ìbàdàn àkọ́kọ́ ti ṣe ìpàdé. Níbẹ̀ wọ́n ti wá ṣe ìpàdé, wọ́n sì jagun, wọ́n ṣẹ́gun Òwu, wọ́n fọ́lù Òwu. Wọ́n wá fi ègún lé pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tẹ ìlú Òwu mọ́. Ìfẹ́ ká máa dé o.
Sọ pé bàtà ọ̀dà, mo gbọ́ páwọn tí ń ṣẹ̀sìn níjọ́ aláwo ni kò ṣe é jó sí mọ́. Lónìí wọn fi bàtà dára ọmọ àjò bí.
Nígbà wá rí bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbésùmọ̀mí káàkiri. Wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ìlú Ẹ̀gbá ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Gbogbo ìlú tó máa ń gbésùmọ̀mí sí, wọ́n fi lé sí i. Nígbà wọn ń padà bọ̀, wọ́n wá rí i pé ìlú kan ń bẹ tí àwọn ọ̀sọ́ná sí. Ìlú wo náà làwọn ọ̀sọ́ná sí? Ó ní Ìbàdàn. Báyìí ni wọ́n ṣe lọ sí abẹ́ igi ògùngùn. Sìngúsì tó jẹ́ olórí ogun Ifẹ̀ ó ti padà, ó wá kú Mọ́yẹ̀ Okùn Adé. Báyìí ni Mọ́yẹ̀ Okùn Adé ṣe kó wọn wá síbi tá à ń pè ní ìlú Ìbàdàn dòní, torí pé Ìbàdàn mẹ́ta ní bẹ, ìtàn Ìbàdàn méjì àkọ́sì ń bọ̀. Ìbàdàn àkọ́kọ́ la pè ní Ìbàdàn Lágelú. Ìfẹ́ ká mọ èdè kọ̀ papọ̀. Ìbàdàn kejì ní Ìbàdàn Ẹ̀gbá, Ìbàdàn kẹta ní Ìbàdàn Ọ̀yọ́ tòní. Ọwọ́ Ìbàdàn Ẹ̀gbá ilà àwọn Ìbàdàn Ọ̀yọ́ tòní sì ti gba ìlú. Nígbà wọ́n débẹ̀ tán, wọ́n yan Mọ́yẹ̀ gẹ́gẹ́ bíi baálẹ̀ àkọ́kọ́. Àmọ́ lásìkò baálẹ̀ ìlú Ọ̀fà, Mọ́yẹ̀ ìlú Ọ̀fararọ, ogun lónìí, wàhálà lọ́la ni. Lẹ́yìn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n lé Mọ́yẹ̀ ń lù ọlọ́gbà ogun jọ pẹ̀lú àtìlẹ́yìn Kúrúnmí Ìjàyè. Ìtàn Mọ́yẹ̀ ń bọ̀ lọ́tọ̀, ìtàn Mọ́yẹ̀ ń bọ̀. Wọ́n ṣẹ́gun Mọ́yẹ̀ níbi tá à ń pè ní Gbanámú, ibẹ̀ ní àdúgbò Mọ̀lété ní ilẹ̀ Ìbàdàn lónìí. Nígbà wọn ṣẹ́gun Mọ́yẹ̀ tán, àṣẹ ìlú wa kù lọ́wọ́ àwọn Ifẹ̀, ó bọ́ sọ́wọ́ àwọn Ọ̀yọ́.
Ẹni àkọ́kọ́ tó wá fi jẹ lẹ́yìn Mọ́yẹ̀ yìí náà ni Olúyẹdùn. Olúyẹdùn ìmọ̀ fi sọ fún wa pé àti Ìbàdàn àti Ìlọrin àti gbogbo ilẹ̀ Yorùbá ìkan náà ń gbogbo wa. Ǹjẹ́ yìí mọ̀ pé Olúyẹdùn yìí ni àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá? Ó sì ní ẹni tó jẹ baálẹ̀ Ìbàdàn sí kejì, àmọ́ kò jẹ baálẹ̀, wọ́n fi oyè bàbá rẹ̀ dá lọ́lá, wọ́n pè ní Kakanfò Olúyẹdùn. Lákanlẹ̀ ó wá jẹ ọ̀tún Kakanfò, Olúyọ̀lé jẹ òsì. Lásìkò ìgbà tí Olúyẹdùn wà ń bẹ lórí àpèrè yìí, ìní wàhálà kan wá ṣẹlẹ̀ ní ìlú Ọ̀tà tí àwọn Ẹ̀gbá Abẹ́òkúta tí wọ́n fẹ́ gba ìlú Ọ̀tà. Báyìí ni ọmọ ọba Kọ̀sọ́kọ́ ní Èkó ṣe wá wá àtìlẹ́yìn Ìbàdàn. Káwo ọjọ́ tó ti pẹ́ táwọn alákọ̀ọ́ní ti mọ́ra wọn. Nígbà tí Ìbàdàn gbọ́, Lákanlẹ̀ dìde, ó wá dó ní ibi tá à ń pè ní Ìpara. Láti ibẹ̀ ló ti wá rán Olúyọ̀lé lọ sí ibi tá à ń pè ní Agéríge, Agége lónìí, gbẹdọ̀ lọ gba ìlú Ọ̀tà lẹ̀ o, ibi tí wọ́n wà ní tí wọ́n ti ń gbógun ti àwọn ìlú Ẹ̀gbá. Ibẹ̀ ni wọ́n ti wá gbúròó lé pẹ̀tọ́ Olúyẹdùn wàjà o, Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdùn lọ. Lákànlẹ̀ wá padà sílé gẹ́gẹ́ bí ẹni tí ó kàn láti jẹ baálẹ̀ Ìbàdàn. Nígbà Olúyọ̀lé gbọ́, Olúyọ̀lé wá gbé tẹ̀m̀bẹ̀lẹ̀kun dìde wípé tó Lákànlẹ̀ yóò jẹ kí ni ọ̀dà o, ẹja rẹ́yìn gbogbo àwọn akọni àtòun náà. Nígbà Lákanlẹ̀ wá tàṣírí àwọ̀ yìí ya, ó wá pàṣẹ pé gbogbo ẹ̀yọ́ ọmọ ogun Ìbàdàn tí ń bẹ pẹ̀lú Olúyọ̀lé ní Agéríge, ẹ padà sí Ìbàdàn, àmọ́ ti di èèwọ̀ fún ìwọ ibo Olúyọ̀lé, ò gbọ́dọ̀ wọ Ìbàdàn mọ́ sí à ń dè é o.
Ẹ bá mi jíjó bàtà o, bàtà ń ṣe.
Nígbà tí gbogbo àwọn akọni wá ń padà lẹ́yọ kọ̀ọ̀kan, ó wá ku ẹnìkan pẹ̀lú ibo Olúyọ̀lé. Òun náà ní akọni tí mo fẹ́ sọ̀tàn rẹ̀, Eléèpo. Ibo Olúyọ̀lé wá pe Eléèpo pé ìwọ ọ̀rẹ́ mi, gbà mí, kí la fẹ́ ṣe? Eléèpo ní Olúyọ̀lé fọkànbalẹ̀ ọ̀rẹ́ mi, ìta àṣekù, èmi á padà síbàdàn, àmọ́ ìpadà mi ò ìǹdá o, mo fẹ́ lọ ṣe àmì ni. Nígbà má débàdàn, ìwà máa ṣe àmì fún ọ tó fi rí Ìbàdàn wọ̀, tó bá wà àti wọlé okú lọ́mọ ogun ẹ kájọ wá tẹ̀ sí i. Nígbà tí Eléèpo wọ Ìbàdàn lóòótọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣe àmì ọ̀ràn, ṣe àmì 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 là ń pè ní spy kọ́lẹ̀ ń pè lédè òyìnbó, títí títí tí Ìbò Olúyọ̀lé fi bọ́ọ̀nù Elékùrọ́ tó bá wọ Ìbàdàn. Nígbà wọ Ìbàdàn lóru báyìí ni àwọn ọmọ Ìbò Olúyọ̀lé bẹ̀rẹ̀ sí ní rọ ìjó ìbọn sílé Lákanlẹ̀, torí pé láti ibẹ̀ náà ó ti fi ètè rẹ́yìn gbogbo àwọn olóyè àgbààgbààgbà. Báyìí làwọn ọmọ Lákanlẹ̀ náà rọ̀jò bọ́ padà. Nígbà ilẹ̀ mọ́, ọba di ìjà gbòòrò. Lákanlẹ̀ àti Bolúyọ̀lé jókòó ńlé, àwọn ọmọ wọn ogun wọn ló bẹ̀rẹ̀ sí ní dojúkọra wọn. Àwọn apẹnìkan ní Lábọ́sìdé, ọmọ Ifẹ̀ ní nídìí bàbá, ọmọ Ọ̀yọ́ ní nídìí ìyá. Ó wá jẹ́ nìkan tí wọ́n bọ ọ̀wọ̀ fún. Ọjà tó di ọjà ọba lónìí, ìgan ọjà Lábọ́sìdé la kọ́kọ́ ń pè é. Ó wá kó pàtòrí ẹgbàá lọ́wọ́, bó ṣe lọ bá wọn nígbà gbọ́ngbọ́n, bàbá ń bọ̀, bàbá ń bọ̀, ó na gbogbo wọn torí wọ́n bu ọ̀wọ̀ fún púpọ̀. Ó wá ní ó wá lọ pàpà wá lọ bó Olúyọ̀lé. Olúyọ̀lé jókòó ó sinmi, rántí o, ogun àwọn Ìlọrin lọ́mọ̀ lé wa débi tá a wà yìí. Báyìí ló ṣe lọ bá Lákanlẹ̀ náà. Ogun bá sinmi, àlàáfíà jọba.
Àní ẹ jẹ́ ká jọ tàka o, ẹ jẹ́ ká jọ tàka, ẹ jẹ́ ká jọ tàka o.
Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní àgbọ̀n bí ẹni tí ń sọ wa. Kò pẹ́ ní wàhálà kan bá dé láàrin ọmọ Lákanlẹ̀ àti Ibo Olúyọ̀lé. Báyìí ni Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́. Àwọn èèyàn máa ń tiẹ̀ ṣe àṣìṣe yí pé Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́ ní Balógun Ìbàdàn àkọ́kọ́. Kò rí bẹ́ẹ̀ o. Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́ jẹ́ balógun ọmọ ilé Lákanlẹ̀ ni. Gbogbo olóyè kọ̀ọ̀kan tí wọ́n bá jẹ nìbàdàn, àwọn olóyè náà tó wá ní olóyè tí wọ́n tọ́jú olóyè ọmọ ilé. Wọ́n ní Sàrùmí, wọ́n ní Balógun Ọ̀tún, wọ́n ní Asípa, wọ́n ní Abẹsẹ̀. Ìyún ni Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́ tó lásìkò tá a tẹ̀ fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ tó fi jáde láyé àti ìjẹ́ balógun sílùú Ìbàdàn ní àkọ́kọ́. Ìtàn rẹ̀ náà ló sì mo sì fẹ́ sọ yìí. Nígbà tí Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́ gbọ́, òun bá jáde kọ̀tà mára ogun láti lọ pẹ̀lú sọ pé ẹ jẹ́ kí wà àlàáfíà ó jọba, ẹ jẹ́ ká àlàáfíà ó jọba. Wọ́n ti kìlọ̀ fún wa pé ká má dà àlàáfíà Ìbàdàn rú. Nígbà táwọn ọmọ ọba Olúyọ̀lé tí wọ́n ti ń sọ, wọ́n rọ̀jò ìbọn fún Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́. Báyìí ló ṣe kú. Akọni tààràtàrà ní Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́, ṣùgbọ́n ikú tú ẹni pa akíkanjú lójú ogun. Nígbà táwọn ọmọ ọba Olúyọ̀lé wá rí i pé tó iná ti dilẹ̀ lẹ́yìn àṣìṣùn jẹ Lákanlẹ̀, báyìí wọ́n ṣe yabolé rẹ̀ tí wọ́n gbé sùnmọ̀mí tì í. Ìjàgbóró bẹ̀rẹ̀, ọwọ́ dùn Lákanlẹ̀, ó sì sá lọ sí oko Agbeni ọ̀rẹ́ rẹ̀. Agbeni kan náà ní ilẹ̀ Ìbàdàn, èèyàn ní jẹ́ Agbeni, ìta Agbeni gan ń bọ̀ lọ́tọ̀. Nígbà tó débẹ̀, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ ẹlẹ́bẹ̀.
Lábọ̀sídé tún dìde ọlọ́gbọ́n Olúyọ̀lé ní kò sí ń tọ́jọ́ ẹ sọ fún un pé nǹkan méjì ni yálà kó fi ìlú lẹ̀ àbí kò ṣe bí ọkùnrin. Nígbà Lákanlẹ̀ gbọ́, ó ní èmi Lákanlẹ̀, èmi akíkanjú tó kọ̀ mímí gbogbo ilẹ̀ tìtìtì. Ìdálákanlẹ̀ náà ń bọ̀ ẹ mọ̀ ìfẹ́ ká máa di àwọn ìtàn tí mo ní ń bọ̀. Báyìí ni Lákanlẹ̀ ṣe ṣe nǹkan tí ìtàn sọ fún apẹ́ nìkan kan ò ṣe rí. Ó mọ̀ ọ̀bẹ aṣọ, ó gbé léra rẹ̀ níkùn, ọwọ́ akófin rẹ̀ jáde, ó wá fi wé láwàní apá kan ní ọrùn ló fi wé. Báyìí ló ṣe gun ẹṣin, ọkọ̀ ní sílé eléèpo. Eléèpo rí ọ́sá, ó fi eléèpo ré, ó tún ta àtàrí bọ́ sílé Ìbò Olúyọ̀lé. Ìbò Olúyọ̀lé náà tó rí, ó tún sá wọlé, ó tún fi òun náà rí pé tó mọ́lọ́ o. Nígbà padà délé, ó gẹnu rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Báyìí ni akọni Lákanlẹ̀ ló ṣe jáde láyé. Lákanlẹ̀ lọ, ìlú wa bọ́ sọ́wọ́ Ìbò Olúyọ̀lé wà yìí.
Bàbá wa ni bẹ́ẹ̀ bá sílẹ̀ mọ ẹ̀ dábẹ́ olúfimọ́ ẹ̀ gbọ́ bí ti ń jẹ́. Pa Joseph Olúṣọ̀gá ẹ̀ máa ṣe.
Nígbà tí ìlú bọ́ sọ́wọ́ Ìbò Olúyọ̀lé tó jẹ baálẹ̀ tán, kò tí ì ráyè sí àtòyè tí ọ̀rọ̀ fi wá látọ̀dọ̀ Ọ̀yọ́, látọ̀dọ̀ ọba bá wa Aláàfin Olúewu pé tó gbogbo ẹ̀yin Yorùbá àtẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bọ̀ o, ogun Ìlọrin tuntun dìde, mo sì ti wá àtìlẹ́yìn ọba Elédùwẹ̀ la fi lọ sí ogun Elédùwẹ̀ nígbà náà. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Aláàfin Olúewu bógun lọ, Elédùwẹ̀ náà bógun lọ, odidi ọ̀rọ̀ lẹ́yìn àti tó fa ìṣubú wọn lójú ogun. Báyìí ni wọ́n ṣe wá yan Akẹ̀yọ́ Àtìbà gẹ́gẹ́ bí Aláàfin tó sì jẹ́ Aláàfin sí Ọ̀yọ́ tí òní tá à ń pè ní Ọ̀yọ́ Àtìbà. Nígbà wá rí báyìí, Aláàfin Àtìbà wà wò pé kí ló kù, ọwọ́ àmọ́ ṣé tí àwọn Basọ̀run máa ń ṣe láyé ìjọ́un. Ó wá wò pé òun ó fi Olúyọ̀lé jẹ Basọ̀run. Olúyọ̀lé ọmọ Aláàfin ní nídìí ìyá àgbẹ̀yìn ló bí ọmọ Basọ̀run sì ní nídìí bàbá, ọmọ ọmọ Basọ̀run Yàmbá tó gbajúmọ̀ ni. Ó wá fi Kúrúnmí jẹ Kàkàǹfò. Àwọn èèyàn máa ń ṣe àṣìṣe kìíní kan yí pé Kàkàǹfò lólórí ogun ilẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Basọ̀run lólórí gbogbo ogun ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ olórí ẹ̀ṣọ́ Aláàfin ni. Àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n wà ní ipò kejì, Aláàfin ló wà ní ipò kíní àti àwọn ọmọ ọba. Àwọn Ọ̀yọ́ Mèsì tí Basọ̀run jẹ́ olórí wọn ló wà ní ipò kejì. Àwọn ẹ̀ṣọ́ tí Kakanfò jẹ́ olórí wọn ló wà ní ipò kẹta. Mo rò pé ó ti yé wa báwọn. Torí náà, bí Ààrẹ Ọ̀nà Kakanfò bí ó ṣe de dọ̀bálẹ̀ fún Aláàfin tó bá fi jẹ, kò tó bẹ́ẹ̀ kó wo Basọ̀run lójú, ó gbọ́dọ̀ pa búbú fún ni pé lóògùn ọ̀fẹ́ o, torí pé Basọ̀run ń lọ lórí gbogbo ogun ilẹ̀ Yorùbá. Basọ̀run nìkan, ìbò tiẹ̀ nìkan, ó sì da ìbò Ọ̀yọ́ Mèsì mẹ́fẹ̀ẹ̀fà yòókù nù ká tó lọ di èyí mú odidi ọ̀rọ̀ nu. Nígbà tó wá rí báyìí tí ìbò Olúyọ̀lé wá jẹ Basọ̀run, a tó máa ń pe Basọ̀run ní ibà, a sì máa ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò ní ibà. Ìdílé alẹ́ ní Basọ̀run Olúyọ̀lé, alẹ́ ní ibà Olúyọ̀lé. Ó wá padà síbàdàn, ó wá dúpẹ́, ó wá kókó ṣe àtògùn oyè ìlú gẹ́gẹ́ bí ìlú àwọn jagunjagun, gẹ́gẹ́ bí olórí ogun, torí oyè ogun lóye Basọ̀run ibà. Táwọn lọ́wọ́ kù táàbí jẹ Ìbálógun. Ó wá pe akọni Eléèpo ọ̀rẹ́ rẹ̀ pé mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, ìwọ ọ̀rẹ́ mi Eléèpo, àtìlẹ́yìn rẹ̀ mẹ̀dá púpọ̀, ìwọ ló gbé mi débi mo dé. Kò sí ẹni méjì tí Ìbalógun tọ́tọ́ sí, aṣojú Balógun là ń pè ní Balógun, bí kò ṣe ìwọ Eléèpo ọ̀rẹ́ mi. Tó Eléèpo wá wò títí, ó ní mo dúpẹ́ Olúyọ̀lé, orúkọ mi Eléèpo tó mi, Ilésanmí dùnjoyè. Ẹ wo ọ̀rọ̀ yìí, mo ní tẹ́ bá fi oyè lọ́ ọ́, tẹ́ bá rọrẹ lọ́ ọ́, má sọ pé Ilésanmí dùnjoyè. Ẹ wá wo ohun tí gbọ́dọ̀ yìí ó fúyẹ́ àmọ́ ó wúwo. Ẹ wá wo ohun tó dálẹ̀, ẹ wá wo ohun tó sọ ẹnìkan di àìjóyè èèyàn, ẹ wá wo ohun tó sọ dì. Gbogbo àwọn ọmọ ogun, gbogbo àwọn akọni wọ́n bẹ Eléèpo torí pé òun náà lẹ́ńtọ́ tẹ̀lé Ìbò Olúyọ̀lé. Kódà àwọn èèyàn ní pé ọmọ ogun jàgan ju Ìbò Olúyọ̀lé, ó sì mọ ètò ogun jù lọ. Eléèpo yarí. Àwọn kan tẹ̀sán pé wọn tó máa pe Eléèpo ní Mọ́gàjà Adélakùn, ó yarí. Eléèpo wá ní àwọn àbúrò méjì kan, Àtìpó àti Èpo Òjò Òrùn Ọ̀pagi. Àwọn náà tún bẹ́ẹ̀ pé bàbá ẹgbòye, ó ní orúkọ mi tó mi, Ilésanmí dùnjoyè, Ilésanmí dùnjoyè, mò ń bọ̀.
A ó máa jẹ́ o, a ó máa jẹ́, a ó máa jẹ́ o, a ó máa jẹ́ búrẹ́dì kan bèbè, a ó máa jẹ́.
A ó máa jẹ́ o, a ó máa jẹ́ búrẹ́dì kan bèbè, a ó máa jẹ́.
Yóò máa dùn.
Tó nígbà wá rí báyìí tó di wípé Èèpo ní Ilésanmí lóye tó wọ́n jẹ tó èyí tá a ṣẹ́kù. Ìbò Olúyọ̀lé bá pe àwọn akọni Ìbàdàn jọ tó mo fẹ́ ṣe àtòyè o. Ìlànà yìí náà ni Ìbàdàn sì ń tẹ̀lé di òní. Ìlú mú ògo àti ẹ̀yẹ bá Ìbàdàn tó fi pe Ìbàdàn nílé Olúyọ̀lé. Ẹni àkọ́kọ́ tàbí joyè òun náà ni Ọ̀dẹ́rìnlọ. Báyìí wọ́n ṣe fún Ọ̀dẹ́rìnlọ ní balógun. Ọ̀dẹ́rìnlọ ó kéré sí Eléèpo púpọ̀, kódà bí ọ̀bá fẹ́ tó bí sèèsì ni. Ẹnì kejì ní Lájùmọ̀kẹ́, oúnjẹ ọ̀tún balógun. Ẹnì kẹta ni Ọpẹ́ Àgbé, oúnjẹ òsì balógun. Ọpẹ́ Àgbé náà pàpà jẹ baálẹ̀ o, ìtàn tiẹ̀ náà odidi ni. Lẹ́yìn náà lọ́wọ́ kan tó kí Oníbùdó tí ń ṣe ọ̀gá balógun tó gbajúmọ̀ jù ní ilẹ̀ Ìbàdàn, Ìbíkúnlé Olókè alágbàyà jáyàjáyà bàbá kú ẹjọ́. Báyìí ló ṣe jẹ sẹ́ríkì. Sẹ́ríkì ni olórí ọ̀dọ́ gbogbo àwọn tí bá ń ja ogun. Lẹ́yìn náà iná wa mú Tani Babalọ́lá, wọ́n fi jẹ asípa, wọ́n sì fi Oyèsílẹ̀ Olúgbòde jẹ abẹsẹ̀. Oyèsílẹ̀ Olúgbòde ìjọ ní ìbá sọ ìtàn rẹ̀, òun ló jẹ baálẹ̀ Ìbàdàn fún ọdún 13 tí wọ́n ja ogun púpọ̀, àmọ́ àlàáfíà jọba. Mo kí yín o, Alhaji Teslim Abiodun Olúgbòde, Mọ́gàjì Olúgbòde nù ní ìlú London, mo kí yín bàbá. Báyìí wọ́n ṣe fi ogún lẹ́nu jẹ Sàrùmí, tẹ́ fi Yẹ́rọ̀ǹbí jẹ àgbà akin. Délé Solú tó àgbà lọ tẹ òjé, wọ́n fi jẹ ààrẹ àgòrò Ìbàdàn àkọ́kọ́ tí bàbá wa akọni Eléèpo, wọ́n sì jẹ Ilésanmí Dùjòyè lọ gẹ́gẹ́ bí ẹ̀sìn tọrọ rẹ̀.
Mi yóò gbẹ̀mí o, onígbèsè tí o bá gbẹ.
Tó ẹ wá já wò ó gẹ́gẹ́ bí ààfin ojúsùn tèmi, tí èèyàn bá lòun ọ̀jẹ̀ oyè ìlú, ó yẹ kó lọ fi ẹ̀yìn tì lójú ogun gẹ́gẹ́ bí akọnilógun. Lásìkò ìgbà yìí tí Ìbàdàn bá wá jẹ oyè ogun àbí ìlú kan tó jẹ́ ìlú alágbára, ó di dandan kí wọ́n lọ dára wò lójú ogun. Ìlú wo la tiẹ̀ fẹ́ wá gbé ogun lọ káàtì ẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé a ti jẹ balógun sílùú Ìbàdàn? Wọ́n bá wò yí pé ẹja lọ sí Ẹdẹ. Nígbà wọ́n gbéra, wọ́n sígun, wọ́n bọ ọ̀pọ̀ Ọ̀rànmíyàn, wọ́n bá forí lọ́nà Ẹdẹ. Eléèpo wa ń bẹ láàrin wọn. Eléèpo ni ẹ̀ wá Ẹdẹ òsè wá, abẹ́ wa náà ní ìlú àmọ́nà wa lẹ́dẹ́ wa. Nígbà wọ́n bá gbọ́ sí lẹ́nu, ó yẹ ẹja lọ sí ìlú Ìlobù. Nígbà táwọn aráàlú Ìlobù gbọ́ tó mi àmì ti ta wọ́n, òlòbó ta wọ́n, wọ́n kó ìsákọ́lẹ̀ àti ẹ̀bùn. Ìbàdàn yìí lásìn ibi tọ́rọ̀ tí wọ́n á dérè. Gẹ́gẹ́ bí Eléèpo tí orúkọ rẹ̀ gbajúmọ̀, àgọ́ Eléèpo ni wọ́n ń kó gbogbo ìsákọ́lẹ̀ àti ẹ̀bùn lọ. Eléèpo sì gbà ọbẹ̀ bẹ́ẹ̀ sì ní dájọ́ ọ̀nà lé wọn lọ́wọ́, ẹ̀sẹ̀ báyìí, ẹ̀sẹ̀ báyìí. Ìlú wa ń bí balógun Ọ̀dẹ́rìnlọ àti gbogbo àwọn olóyè Ìbàdàn yìí pé èyí so olóyè agbọ́wọ́n ti ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ẹni tó gbajúmọ̀ tó sì jẹ́ akọni, ó sẹ́ni wọn lọ bá balógun ni gẹ́gẹ́ bí olóyè ìlú. Láti bẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún sí olóyè Ilésanmí Eléèpo yí pé tó Eléèpo akọ̀. Nígbà wọ́n sì dé Ìbàdàn, wọ́n kó wọ́n rò fún Ìbò Olúyọ̀lé pé àní Eléèpo akọ́lákẹgbẹ́ wa kọ́ máa lo ogun mọ́kò èso olóyè Èkó á lè máa pàṣẹ lé balógun lórí. Lẹ́yìn ìwọ ọbọ Olúyọ̀lé, balógun rẹ náà láṣojú rẹ, balógun lókù. Ìbò Olúyọ̀lé wá wò pé kí la lè ṣe. Ọba pé ìlú, ó bẹ̀ wọ́n, wọ́n láwọn gbọ́ ẹ̀bẹ̀, ṣùgbọ́n ìtọ́kù ni pé kí Eléèpo kó dìde, kó dọ̀bálẹ̀, kó bẹ balógun Ọ̀dẹ́rìnlọ pé kó má bínú. Ibi tí wàhálà ti dé nì mo ní ẹ wá kọ́gbọ́n, ẹ wá kẹ́kọ̀ọ́. Tẹ́ bá fòye ilé bàbá rẹ lọ́ọ́ má kọ́, kó o sì ronú dáadáa. Bẹ́ẹ̀ bá fòye ìlú lọ́ọ́ má kọ́. À mo ní ẹ kọ́gbọ́n o, ẹ kẹ́kọ̀ọ́ nínú ìtàn yìí. Nígbà orí báyìí, ó di wípé Eléèpo bá dìde wípé lẹ́yìn ìbò Olúyọ̀lé, kò sí ẹni náà tóun tún lè dọ̀bálẹ̀ fún, òun ò lè dọ̀bálẹ̀ fún ẹnì kankan àfi ìbò Olúyọ̀lé nìkan, torí pé mo ju Ọ̀dẹ́rìnlọ púpọ̀, kódà mo fẹ́ tó bí ọmọdé lọ lónìí lọ jẹ́ sí mi, àgbàlẹ̀ mi. Ibẹ̀ ni àwọn akọni ti wá dìde yìí pé ẹ̀hẹ́n bàbá, ẹ mọ̀ pé ẹ jù lọ, ẹ mọ̀ pé ọmọdé ni Ọ̀dẹ́rìnlọ, ẹ mọ̀ pé ẹ jù lọ lẹ́ẹ̀ lérú ẹrù àgbà, Ọ̀dẹ́rìnlọ tó lérú ẹrù àgbà, ẹ dọ̀bálẹ̀ fún ni. Báyìí ni ò ṣe dọ̀bálẹ̀, wọ́n ṣe wá di tẹ̀m̀bẹ̀lẹ̀kùn sí tẹ́ wá kọ́ tán yányán. Lásìkò tí eléyìí wá ń lọ lọ́wọ́ rúkèrúdò yìí, ìlú oníṣẹ́ wá dé láti ìlú Òṣogbo, láti ọ̀tọ̀ Àtáọ̀jà Òṣogbo yìí pé tó ìbò Olúyọ̀lé gbà mí o, gbà mí, ogun Ìlọrin ti dé o, wọ́n sì fẹ́ gba Òṣogbo. Nígbà ìbò Olúyọ̀lé gbọ́, ọlọ́sẹ̀ pé akọni kan tá ń pè ní Àlàdé Abínúpagún, pé Àlàdé Abínúpagún wọ́n lọ gba Òṣogbo lẹ̀ lọ́wọ́ ogun àwọn ará Ìlọrin. Nígbà tí Àlàdé Abínúpagún débẹ̀, ó rí i pé ìtí báwọn ṣe gbọ́ròyìn ogun yìí kọ́ ni wọ́n ń logun yìí rí.
Ìtàn Ilésanmí dùnjoyè akọni eléèpo, ìtàn lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lágbára Ọlọ́run. A máa bá ìtàn yẹn lọ ní ọjọ́ 8. Ìtàn Ilésanmí dùnjoyè, tẹ́ ẹ bá gbọ́tàn yìí, ẹ mọ̀ yìí pé Ilésanmí kankan ò dùn tó yè, òye dùn ju Ilésanmí lọ. Sódà mo dúpẹ́ lọ́wọ́ amójú ẹ̀rọ mi àti gbogbo àwọn tá a jọ wà nínú kulu ní àṣálẹ̀ tòní. Mo dúpẹ́ lọ́wọ́ Odùsínà Tèmítọ́pẹ́ tó jẹ́ amójú ẹ̀rọ mi àti bàbá Ọlátúndé Adédèjì, ìgbàgbé gíwá iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live, bàbá wa Rẹ̀mí Adéríbigbé. Lórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ọ̀túnba Kọ́lá Olóòtú, mo fi ń kí gbogbo yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé èmi Lájí Àbáàsì sọ fún wa yín pé ikú ò ní yà wá, àrùn ò ní sẹ́nì kọ̀ọ̀kan wa. Iwájú iwájú báyìí ni ọ̀pá ẹ̀bìtì ń rí yé sí. Tó bá títí ọjọ́ 8 tá tó pàdé, ire o.
Gbogbo ajínrìn wájé bẹ́ẹ̀ tí ń lọ́bọ̀ ẹ máa rájé jẹun ní ogúngún nìsọ̀ òní sá fún abẹ́ la ní táwọ́ náà. Lónìí ajé láti tọ̀ wá bọ̀ ni ẹni bá wájé lajé ń wá lọ, ṣùgbọ́n tí ìṣọ́jú pẹ́ni tọ́ káwọ́ bọ̀ tọ́ ò ní rájé mú.